Wọ́n mọ̀ ìjọba wa reduce volume na fún mi sọ. Hello? Báwo ni? Assignment mi ò gbàgbé, mo ti solve already. Ok, mo ti gbọ́. Mọ́mì mi ni má worry, ìwọ ọmọ ríran school lọ́la.
Ẹ̀ẹ́n. Mọ́mí ẹ̀ ń gbọ́ nìyẹn o, àbí kọ́ ni mo gbọ́ yẹn?
Ah, mọ́mì. Ah, ẹ̀gbọ́n mi lẹ́nu.
Gbẹ́nu ẹ sàn, ọmọ àlè. Hello? Hello wèrè. Mo ní kó o pàdé mi ní club lálẹ́. Òun kò wá. Mo sọ fún ẹ, mo ní ilá mi ti ń kó mi ò rí ẹ. Kò sí wàhálà o, màá rí ẹ ní club lálẹ́. Màá kó mi jẹ jọ́, má kó mi jẹ. Pàdé mi ní club lálẹ́. Yá dànù lórí aago wèrè. Kúrò jọ́.
Mọ́mì, àwọn ọmọ inú yín lẹ tún fẹ́ máa tẹ̀lé lọ club.
Kí ni tiẹ̀? Kí ni tiẹ̀? Ọ̀dẹ̀.
Hello? Yeah, Àríkẹ́, báwo? Àbá, Àbá, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ó mọ̀ pé mo máa ń busy gan, mi ò dẹ̀ tí bẹ̀rẹ̀ sí máa dágbé.
Èmi tí mo ti wá múra pé mò ń bọ̀ lọ́dún ẹ̀ ńkọ́?
Ah, mi ò sí nílé o. Àmọ́ títí rán mi iṣẹ́ jáde látàárọ̀. Wo, let's make it tomorrow. Jẹ́ ká fi pàdé sí school lọ́la.
Okay, no problem. Tá a bá ti ṣetán ní class, a jọ máa lọ sílé then.
All right, dear. Thank you. I love you. All right. Alákùnrin, ó ṣe máa máa bọ̀. Tí channel bá lọ jápọ̀ sí ìyẹn ni màá wá. Yes, come in, the door is open.
My darling.
Look who is here. Ah ah. Nífẹ̀ẹ́ mi.
Hello, darling.
I'm good. Báwo ni?
Mo wà òkè nǹkan.
Mo dúpẹ́ lọ́wọ́ Adẹ́dàá tó fi ẹ́ ṣe èjìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀ lọ́rùn mi. Ṣòrí, gbogbo ìgbà tí mo bá ti rí ẹ báyìí, inú mi máa ń dùn torí ó máa ń fún mi ní fọkànbalẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó. Nífẹ̀ẹ́ mi, ayọ̀ mi, mo wà òkè.
Oh, please cut it out. Ẹnu ẹ dùn ju ti yọ lọ. Mọ́mí àti dáàdì nǹkan?
Ah, wọ́n máa ti lọ sí village wa látànà.
Village. Village yín. Ṣé kò sí ṣá, torí mi ò ever gbọ́ pé ẹ lọ village rí.
Bọ́n ṣe ń bi ni nìyẹn o. Wọ́n ní baálẹ̀ ló pe dádì pé wọ́n sọ pé wọ́n fẹ́ talẹ̀ wọn. Bínú ṣe bí dádì nìyẹn, lọ́n bá gbéra lọ́n bá lọ. Ó dẹ̀ mọ́ mọ́mì. Tọ́n bá ti rí ibi tó ti jẹ́ pé wàhálà náà fẹ́ fa ǹbẹ̀ báyìí ṣe lè gún wọn máa le. Especially tọ́n bá lọ wà lórí right wọn. Làwọn náà bá gbéra, lọ́n bá láwọn ń lọ, àwọn méjèèjì.
Ayọ̀mídé mi, ó better bí mọ́mí ṣe tẹ̀lé wọn yẹn. Oh yes, ṣé o mọ̀ ni? Oh, wo jẹ́ n sọ fún yín, tí popsi bá débẹ̀, tó bá fẹ́ lọ máa bá wọn gbé ní tútù. Ah, hey, mọ́mísí ìyá mi, mo trust wọn. Wọ́n á bá wọn gbé gbígbóná gidi gan ni tí wọ́n ní gbà.
Gbígbóná yẹn ló dáa.
Ó better, ṣe better wọn lọ́jà fún.
Obìnrin, wàhálà yín ti pọ̀ jù.
Wọ́n máa wọ́n tiẹ̀ tí àbágbà kẹra ìdìwà lè máa ń sọ bẹ́ẹ̀.
Ó tiẹ̀ dáa. Mọ̀mísí náà ló pé.
Báńkì ọ̀hún.
Hello, mọ́mì. Accident. Níbo? Báwo? Ibo ló wà sí? Àti hospital express. Ok, màá kọ́ yín lára sí.
What are you saying? Kí ni kí ló ṣẹlẹ̀?
Mọ́mí àti dáàdi ní accident.
Yeah! Where?
Wọ́n wà ní one hospital.
Níbo? Níbo?
On the express.
Let me take you.
Hello, báwo ni? Báwo ni wà àtàwọn ẹbí ẹ? Wọ́n ọmọkùnrin, má jẹ́ kí inú ẹ dùn pé mo pè ẹ́ o. Ọmọ ẹ ló lóun fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Kí ló máa ń ṣèwọ ọmọkùnrin yìí ná? Pẹ̀lú gbogbo àyẹ̀wò tó ṣe lórí ọmọ, Mo ti ń bá ẹ tọ́jú ọmọ for the past 20 something years, mi ò gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ. Ṣé mo wá pè ẹ́ torí pé mo fẹ́ gbowó lọ́wọ́ ẹ ni? Wo, mi ò ráyè òṣì o, kó jẹ́ kó rí ẹ pé.
Mummy, ní sùúrù náà.
Àbó gbádùn ni. Jọgbà lọ́wọ́ mi kó bá òpònú bàbá ẹ sọ̀rọ̀. Gbà lọ́wọ́ mi jọ.
Ṣàlàáfíà ni sà.
Dáadáa ni mo wà, ọmọ yìí. Ṣé dáadáa ni ìwọ náà wà?
Àlàáfíà ni sà, fine sà. Mi mo insist pé mo fẹ́ bá yín sọ̀rọ̀ bó ti jẹ́ kan lọ, tí gbóhùn yín.
O ṣe, that's very kind of you. Má dá yẹ ẹ lóhùn gbogbo ohun tó ń sọ yẹn o. Ṣó ti yẹ tí n pẹ̀lú ẹ bá ríra, a máa sọ̀rọ̀ dáadáa. Inú mi dùn bó ṣe ṣe yẹn. Thank you very much, mo appreciate ẹ gan. Ọlọ́run wà pẹ̀lú ẹ. Ṣáà má bínú sí mi ṣùgbọ́n.
Bínú kẹ̀, mi bínú sà. Daddy ẹ ṣáà máa try láti máa call mi, ẹ̀ ṣe ti gbọ́.
Yeah, well, má worry. Alátúnṣe mi, màá má tún ṣe ara mi. Ṣùgbọ́n mo promise pé màá máa pè é nígbàkúgbà ń sìn.
Okay.
Kò ní sí kinní. O ti gbọ́?
Ó dà sir, thank you sir.
All right, my dear. My darling daughter. Bye. Take you, my dear.
Daddy, ṣé kò sí?
Eh?
Ta ló ń pè yín tó tó yín?
Ah. Ìyá ọmọ tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yẹn ni.
Oh, okay.
Ìyá ẹ̀ ni. Ah. Ọmọ yẹn náà tún wá bá mi sọ̀rọ̀. Bọ́mọ yẹn ṣe bá mi sọ̀rọ̀, mo nífura yìí pé tí ọmọ yẹn fi máa yàtọ̀ sí ìyá ẹ̀ kò ṣe kékeré ní ọ̀rọ̀ ìwà.
Lọ́nà wo sà?
Ah. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ tutù. Ó ní láti ní ìwà tútù bíi tàdàbà. Mo ṣe wo yẹn, ṣó mọ̀? Wọ́n ní omi tútù ló ń tẹnu ẹja bọ́ bí ìgbà tí omi ń jáde lẹ́nu ẹja ni.
Daddy, Daddy, mo ti sọ fún yín láìmọye ìgbà. Mo ní kẹ́ lọ mú Adéníkẹ́ wá sọ́dọ̀. Mo dẹ̀ rántí wípé mọ́mì náà bá yín sọ. Kódà ọ̀rọ̀ yẹn gan dìjà láàárín ẹ̀yin àti mọ́mì kó tó di pé wọ́n ṣaláìsí. Ẹ̀yin náà lẹ sọ wípé ẹ ti lọ ṣe test, pẹ̀lẹ́ ti confirm pọ̀ mọ́ yín ni. So kí ló tún kù?
Wò ó, kì í ṣẹjọ́ èmi náà. Nífẹ̀ẹ́ mi, kì í ṣẹjọ́ mi. Ó ní nǹkan tí mò ń rò ní.
Daddy, ká tẹ̀ wá gbà wípé bẹ́ẹ̀ ṣe ń rò ló ṣe rí. Ah, ọmọ ẹni kì í burú títí ká lè fẹ́kùn pàjẹ́. Mo dẹ̀ fẹ́ kẹ́ tún mọ̀ wípé òkè òkú lòkùnrin bàbá ọmọ ló lọ́mọ tó tó ṣe bí òwe sá.
Wàá rí mi pa. Ọ̀rọ̀ ẹ yé mi. Ó ṣe. Ìwọ náà kúkú ní ìyá mi. Ìwọ ni ìyàwó mi. Ìwọ náà tún lọ́mọ mi. Thank you very much. Má ṣàtúnṣe.
Oh, thank you, Daddy. Ẹ ṣé sá. Ẹ ṣé sá. Inú mi á dẹ̀ dùn.
Ohun Ọlọ́run ó ṣe kò fi hàn ènìyàn. Àṣeyọ̀wù lọ́ba tó dá wa. Wá fi mí dára ire o Elédùwà, kí má jìyà gbé, fi mí dára ire.
Ayọ̀mídé. Ayọ̀mídé. Ayọ̀mídé, kí ló tó ń ṣe báyìí náà? Eh? Eh. Àtìgbà táwọn parents ẹ ti kú ló ti máa ń kárí bọnú. Ẹkú tó dé dúró tí tó ń sùn tó ń fojoojúmọ́ sùn yìí. Ẹ bó ṣe dùn sùn tó náà ló máa ń pààyàn lára. Ayọ̀mídé, why?
Àríkẹ́, ó ṣe jẹ́ ńgbà tó kù bí oṣù kan kí n parí school, kí n lọ fún service. Ní kò fi àwọn òbí mi dá mi lójú. Kò sẹ́bí, kò sára, there is nobody, nothing.
Why? Do you mean by there is nobody? Eh? Èmi tí mo dúró síwájú ẹ̀, ṣé mi kì í ṣèyàn ni? I've promised you, mo sọ fún ẹ, mo ṣèlérí ẹ̀ fún ẹ fúnra ara mi wípé màá dúró tì ẹ́. Anything tó bá ní kó máa béèrè ẹ̀ lọ́wọ́ mi, I will give it to you. Ayọ̀mídé, òótọ́, èmi fúnra mi mọ̀, mo dẹ̀ gbà wípé there are times that you need your parental advice. Yes, but at least nǹkan tí bá lè ṣe, màá máa ṣe. Give me the chance to do it. Eh? Look at me.
Thank you. Ṣé gan. Thank you.
Ṣó ti jẹun?
Ebi ò tún pa ẹ́ mọ́ àbí? No, you have to eat. Okùn la fi máa ń gbé títà náà.
Can't wait.
The best meal for you. Thank you, darling. You know I love you.
I love you too.
Ah, kí ló dé? Ṣé ò ya wèrè ọmọ yìí? Kí ló máa ń ṣe ẹ́ ná? Ṣé o rí pé mo lálejò ni?
Mummy, ẹ má bínú, mo fẹ́ travel, mo fẹ́ lọ ṣe weekend lọ́dọ̀ daddy.
Daddy kọ̀ daddy ni. Ṣé torí ẹ̀ ló ṣe wá pa fàájì mọ́ wa lára? Kò sáyè, and that is final. Kò sáyè. Ọmọ òṣì orí jọ̀njọ̀n. Padà wá ń bí. Padà wá. Ó yá, gbọ́nfẹ́ láyẹn sókè. Ẹnìkan kan ò gbọ́dọ̀ pa ohun agogo lẹ́nu. Nonsense. What is wrong with you? Like father, like daughter.
Mi ò ṣe é farawé, mo tiẹ̀ máa ń yìnyín. Ẹ bá tún lẹ́yìn test, ẹ tún máa ṣe gbogbo pa fún pa fún pa fún ẹ̀rọ lọ́wọ́.
Gbogbo ẹ̀ la máa mọ́wọ́ bà.
Kò sí wàhálà, kò sí wàhálà.
So báwo la lẹ́ẹ̀ ṣe máa rí?
À ń lọ táwọn náà ni.
Ok, n tèmi máa ṣe rè, màá sáré lọlé, màá kọ́ ṣáwà, màá pàdé ẹ̀ ń gbòòrò, bá ṣe tán màá pè ẹ́.
Kò sí wàhálà mọ́.
Bàbá ò ṣe.
All right, man. Nice one.
Ta ni ẹni tó pẹ̀lẹ́ fẹ́?
Ọkọ mi ni.
Ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀, ẹ ṣé.
Ọkọ ẹ̀ àbẹ́ tó ń bá mi tọ́jú ẹ̀. Ó jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Iná ilé lọmọ rẹ ọkọ ẹ̀ máa yá gbẹ̀yìn, honestly. Inú ilé ìlèmí àti ẹjọ́ máa gbé búpẹ́ bóyá.
Bọ̀dà Lékan, àwàdà yín pọ̀. Ẹsẹ̀ ẹ̀gbọ́n náà, kí ni ó máa ń fi yín lọ́kàn balẹ̀ tẹ́ fi máa ń tẹnu mọ́ gbogbo ìgbà pé èmi àti yín jìjọ máa fẹ́ra?
Ọlọ́run ni, look, let me tell you something. Ọlọ́run ni. Ọlọ́run jẹ́ kó yé mi wípé òun kọ́ èmi àti ẹ̀ pọ̀ látọ̀run ni. Kò dẹ̀ sẹ́ni tó lè yà wá. Trust me.
Ẹ mọ̀ nǹkan mo wà òkè.
Ní sùúrù.
Ẹ jẹ́ kí èmi tètè máa lọ, jẹ́ kí n.
Má lọ.
No, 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 ẹ jẹ́ máa lọ. Mo wà òkè báyìí.
Má lọ.
Bọ́ ẹ jẹ́ kí n máa lọ, ẹ jọ. Ẹ wá, ẹ gbára mi mo drink mọ́.
Okay, mo drink ẹ náà. Jọ jọ jọ.
No, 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 ẹ jọ. Mo lè wọ káàbọ̀ báwọn rẹ̀.
No, máa gbé ẹ, okay, àjọ jẹ́ kí n gbé ẹ.
No, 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 ẹ má worry, màá wọ káàbọ̀. Ó dà.
Ìfẹ́ mi, ó kù bí 3 months kí n parí service ni mo ti rí ẹ bá sọ̀rọ̀ dáadáa mọ́. Ṣé daddy náà ni àbí nǹkan míì tó wà mí?
Ẹ baby mi, má sọ daddy lẹ́nu, daddy kẹ̀. Ó yẹ kó mọ̀ pé mo busy in school ni. Ìwọ náà wo ìgbà tó ti lọ. At least wọ́n mọ̀ pé mo miss ẹ̀ gan ṣá.
Ah, èmi lèmi miss ẹ jù. Anyway, kò sí wàhálà, mo ṣáà dẹ̀ tí wàá wà pẹ̀lú ẹ báyìí. Ìyẹn ti yanjú.
Ó better. Ṣé wàá rí ìsìn tó ti parí service ẹ̀? Iṣẹ́ alálùbáríkà làwọn máa wá. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, don't even worry. Don't bother about that. Bàbá daddy sọ̀rọ̀.
Lórí ọ̀rọ̀ iṣẹ́ mi, ó tiẹ̀ dábẹ́ sórí tí ọ̀rọ̀ iṣẹ́ yẹn bá ti wá ṣe rẹ́gí tọ́lọ́run ti gbàkóso, àwa sọ̀rọ̀ introduction wa àti marriage wa ní pápápá.
Yes. Ah, baby, èmi ò bá ní ká ṣe fìyẹn lẹ́nu. Ẹ̀ nà ó mọ̀ pé èmi ti parí school mi. At least ó yẹ kí èmi náà parí school kí lọ serve. Ṣó mọ̀ wọn? Ìwọ náà lè ti rí iṣẹ́, ó ti wà okay. Àṣẹ wa mú láti bẹ̀. Ó mọ̀ pé tí ì bá parí school, inú popsi ò ní dùn.
Ọ̀tọ̀ ní ṣá, àmọ́ ẹ̀rù ló ń bè mí náà, ẹ̀rù ló ń bà mí, kọ́ máa lọ gbọmọ mọ́ mi lọ́wọ́ ọmọ tó dá báyìí.
Láíláí, ó yẹ kó trust ẹ̀ tó ní now. Yes. Ṣé wo jẹ́ ìsọ̀rọ̀ fún ẹ? Èkùrọ́ lálábàákú ẹ̀wà.
Ó ti dà bẹ́ẹ̀, ọkàn mi tiẹ̀ ti balẹ̀ báyìí. I love you too.
Màálù.
Yeah, sure, okay.
Yeah, ẹ kú jọ.
Ìjókòó ní ẹ̀jà rẹ̀ ṣe. Gbà wòye. Mo fẹ́ kó bá mi ra àwọn kitchen materials kan pẹ̀lú àwọn provisions.
Okay.
Yeah. Nífẹ̀ẹ́ mi, kí ló ń ṣe ẹ́? O ò tiẹ̀ wo side mi rárá, o ò tiẹ̀ fún mi face rárá.
Ẹ wò ó, bọ̀dà Lékan. Mo ti sọ fún yín pé kẹ́yìn máa sọ gbogbo ọ̀rọ̀ tẹ́ máa ń sọ yẹn. Mo ti sọ fún yín pé kẹ́ mọ́kàn kúrò ńbẹ̀. Ṣé rí bá ṣe jọ ń ṣe ló dáa.
Wo, consider me. Consider me now.
Ẹ tiẹ̀ máa wo lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Ẹ̀yà kí ni ẹ̀?
Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mo fẹ́ kí mi àti yín ká reduce bá ṣe jíjọ ń ríra. Torí àwọn èèyàn ti ń sọ̀rọ̀ ládùúgbò, wọ́n ti ń sọ̀sọ̀kúsọ pé bóyá nǹkan kan wà láàárín mi àti yín, and I don't like it.
Mo máa wo ń tí ẹ. Èèyàn kì í wo ariwo ọjà. Ẹni tí èèyàn bá ń bá lọ́jà lèèyàn máa ń wò. Ẹ́ jẹ́ kí mi àti ẹ wà, consider me.
Consider yín bí ti bá o. Ẹ jọ̀ọ́, ẹ jù mí lẹ̀ jàre. Kẹ má jẹ́ kí lọ ṣọlọ́run. Ẹ bọ̀dá Lékan, ẹ wá máa lọ.
Ó dà, mi ò lọ. Ìwọ nìkan ló wà bí, mi ò lọ.
Ẹ máa lọ jù.
Mi ò lọ. Ó dà, mo fẹ́ jẹun.
Ẹ fẹ́ jẹun?
Tí ò ní ṣe oúnjẹ fún mi, ó máa jẹ́ kí ebi pa mí nù.
Ooo. Ok, kí ni nǹkan tẹ́ fẹ́ jẹ?
Anything tó bá ti ṣe fún mi.
Rice ṣe favourite nínú ṣé kí wàá ṣe rice?
Ìyá ló bá fẹ́ ṣe máa jẹ.
Ẹ jù mí lẹ̀ jù.
Mo fẹ́ rí yín ni mà. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kò gbẹ́ inú mi mà, bọ̀ iye kan lábàárùn kò ju mẹ́ta náà lọ mà.
Mọ̀lẹ́bí ìjàpá, ẹ wá ń sọ lọ àǹtí Aláròyé.
Atótónu lórí ìwà tẹ́ ń wú yìí náà ni mọ́mì, mo ti bá yín sọ ẹ̀ gbọ́, mo pè yín ní bàbá, mo pè yín ní kọ̀kọ̀, pàtó náà ni gbogbo ẹ̀ ń já sí mà.
Àbúrò bàbá ẹ̀ dàrú ni, ṣé èmi ni wèrè? Àwọn ìwà wo ló wà lọ́wọ́ mi?
Kì í ṣe bẹ́ẹ̀ mà, nǹkan tijú ni káwọn ọ̀rẹ́ mi kan wá síbi kan wá bá mọ́mì mi tó ti mọ tí yó, bí kan rí ọmọ tí ò tó yín tẹ́ tó bí tẹ́ ń gbé sábẹ́ mà.
Ah, ó dẹ̀ rí yẹn sọkọ mi. Súnmọ́ bí, kí ló wá fẹ́ kí n ṣe?
Ìyípadà rere ni mo fẹ́ mà, ìyípadà rere.
Tó mọ̀ pé ojúbọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Tó wá rí òróró tó wà níbí, ó ti fẹ́ tán. Ó wà dìde nísìn, wà lọ sínú freezer, wà bá mi gbé Jack Daniel tó tutù tó ti sẹ̀wọ̀n, wà bá mi gbé wá.
Mọ́mì.
Dìde fún mi kó pa gbé nǹkan tí mo ní kó gbé wá jọ. Látọjọ́ tí mo kúkú ti bí ẹ, mi ò rí ẹ pẹ̀lú ọkùnrin kankan. Kó tiẹ̀ máa bá ẹ wọ́n mi sígbín ẹ. Mi ò sọ pọ́kọ o. Ọkùnrin tẹ́kànjọ máa gbádùn ara yín. Bẹ́ẹ̀ ní fẹ́ra yín, tẹ́kàn máa jọ máa gbádùn ara yín. Ọlọ́run ṣáà máa ṣe lákìrì bòtò. Oníranù.
Pẹ̀lẹ́. Ayọ̀mídé, àbí?
Yes, sir.
Very good. Ojú ọmọlúàbí ló wà lójú ẹ̀. Ó dá mi lójú pàápàá wípé ìwà ọmọlúàbí ló máa máa wù.
Bẹ́ẹ̀ni sir.
Ọlọ́run á máa kọ́ ẹ mọ́ ṣe o.
Àmín sir.
Ọlọ́run á dẹ̀ ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín.
Àmín.
You see, nǹkan kan ni màá sọ fún ẹ. Pé kó bá mi tọ́jú ẹ dáadáa. Ìyá ò gbọ́dọ̀ jẹ́ o.
Ìyá oníjẹ́ lágbára Ọlọ́run sir.
Ṣé bó ṣe wà yìí? Ojú kan ẹ̀ pa, ojú kan èrè ni lọ́wọ́ mi. Òrí tó rí rùmùrùmù. Rùmùrùmù tó rí yẹn, ìtọ́jú ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ní ìtẹ̀ wa mọ́ra yín yìí, mo fẹ́ kí ìtọ́jú yẹn, mo fẹ́ kó continue. Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ ara yín.
Àmín.
Ẹbí sùn ẹbí wálẹ̀ fúnra.
Àmín sir.
Ní agbára Ọlọ́run, èṣù bí èèyàn èèyàn bí èṣù kò ní kó sáàrin yín.
Àmín.
Nígbà tí blessing proper proper bá máa wáyé, àrọ́jù àdúrà lẹ́yìn lórí rẹpẹtẹ.
Àmín sir.
Ṣùgbọ́n ṣe mọ̀ yìí pé oyin ń lọ fún service ẹ̀?
Yes, Daddy.
Very good. Ẹ tí lè jump into marriage bẹ́ẹ̀.
Mo mọ̀ sir.
Okay, ẹ take time yín, ẹ ṣe gbogbo nǹkan tó bá yẹ kẹ́ ṣe, kẹ́ wá settle down, kẹ́ wá bẹ̀rẹ̀ sí ń gbàmọ̀ bẹ́ẹ̀ ṣe máa lọ síwájú. Ọlọ́run á dẹ̀ dúró tì í.
Àmín sir.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Oní màmá àti bàbá ti late.
Bẹ́ẹ̀ni, wọ́n sì mọ́.
Don't worry. Má ṣe ìyá, má ṣe bàbá fún ẹ. Ọlọ́run náà ṣe ìyá, má ṣe bàbá fún ẹ. Tó bá fọwọ́ síbi tọ́wọ́ ń gbé.
Ọlọ́run á dẹ̀ máa kọ́ ẹ mọ̀ ṣe.
Àmín sir.
Ọkọ wo ìyàwó, ìyàwó wo ọkọ.
Nífẹ̀ẹ́ mi, for the last time. Please marry me. Jọ̀ọ́ fẹ́ mi.
Lẹ́kan, for the last time.
Do you say it again?
Transfer yẹn ti ready. Okay, ó ṣé. Thank you. Yeah.
Torí pẹ̀lú gbogbo nǹkan tó sọ sílẹ̀ yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé ọmọlúàbí ni ẹ́ àti pé ọmọ tó dẹ̀ ní focus ni ẹ́. I wish you the very best of luck. Kó máa bá a lọ bẹ́ẹ̀. Mo dẹ̀ jẹ́rìí Adéníkẹ́ ọmọ mi, ó máa tọ́jú ẹ̀ dáadáa. Ó ti gbọ́.
Daddy.
Oh. Àtọkọ tìyàwó bólẹ́ tí ń bọ̀.
Àti ilé náà ni sá.
Anyway, ẹ tiẹ̀ mọ́rìn. Nífẹ̀ẹ́ mi,
Yes, Daddy.
Adéníkẹ́ àbúrò ẹ̀ tí máa ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ rí.
Oh, really? Oh, nice to meet you. Finally. How are you? Oh, I'm so happy to finally meet you. Báwo dẹ̀ ni? Ṣé o wà pa? Ẹ̀ ṣé sì ti wá sí wà fara wọn dáadáa? Okay, àpẹẹlẹ.
Ẹni tí ó jókòó tì yẹn, ọkọ tó fẹ́ fẹ́ nìyẹn.
Oh, Mr. Lekan, right? Okay. Nice to meet you, sir. Ẹ pẹ̀lẹ́ sir.
Nífẹ̀ẹ́ mi nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Ọkọ tó dẹ̀ fẹ́ fẹ́, ọkọ tiẹ̀ náà nìyẹn, wọ́n ti marry.
Ọkọ mi yẹn. Ọkọ mi.
Yeah, Ayọ̀mídé ló ń jẹ́. By the grace of God, very soon ẹ̀yin náà máa get married. Amen, sir.
Àbúrò, ẹ jẹ́ ká sáré relax lé ká sọ̀rọ̀ ẹ̀gbọ́n sí tàbúrò. Ẹ jọ̀ọ́, excuse out.
All right.
Baby, I'm coming.
Lékan àti Ayọ̀mídé, ẹ̀ẹ̀mejì ọmọ mi nìyí o. Ṣóyè yín sìn, màá fẹ́ kẹ́ ṣera yín lọ́kàn, kẹ́ di òṣìṣẹ́, kẹ́ wá máa fún mi ní happiness, torí ìdùnnú òun ló ń jẹ àgbà. Kẹ́ máa fún mi ní joy, gbogbo ẹ̀ kí inú mi máa dùn lọ. Ẹ̀ gbà pé gbogbo ara máa gbádùn ara wa.
Ayọ̀mídé, sọ fún mi, kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Kí ni nǹkan tí mo ṣe fún ẹ láti deserve all this? What did I do to you? Ṣé kìí ṣe bí pé bóyá mo force ara mi lé? Torí bí mo ṣe wà ẹ́, ó ti ń jẹ́ kí n jẹ̀bi. Ó ti ń jẹ́ kí n jẹ̀bi. What did I do to you? What did I do?
Nífẹ̀ẹ́ mi, Ọlọ́run kúkú ní jẹ́ kó jẹ̀bi. Nítorí Ọlọ́run, má bínú sí mi. Tí n bá sọ pé mo mọ nǹkan tó ń ṣe ní pàtó, irọ́ ni mo pa ọ́. Torí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ni. Irú ẹ̀ ò tún ní ṣẹlẹ̀ mọ́. Àṣìṣe ńlá ni, mi ní dánrú ẹ̀ wò mọ́ torí Ọlọ́run. Má bínú, náà mo ṣe ń bẹ̀ yìí. Ṣé pé èmi ni mo fi ọwọ́ ara mi ni mo fi ṣe é bálabàlá báyìí? Ah, nǹkan ń ṣe mí o. Nǹkan tí ń ṣe mí ṣáàjọ nítorí Ọlọ́run, má bínú, mo bẹ̀ ẹ́. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ ẹ́. Irú ẹ̀ ò tún ní wáyé mọ́. Mo sì bẹ̀ ẹ́ lọ́wọ́. Mo fi ń dá ẹ lójú pé mi ò tún ever fọwọ́ mi kàn ẹ́ mọ́. Torí Ọlọ́run, please.
Ọmọ!
Ẹ rọra mà.
Mi ò ní ilé ti bèrè lọ́wọ́ ẹ̀kọ́ obìnrin tó tọ́jú ẹ̀. Honestly, ò ń tọ́jú ẹ̀, mo ti rọ́mọ mi. Ó fine.
Ẹ rọra mà.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ṣé wàá okay, báwo ni journey yín?
Ṣé mi fine gan o, mo enjoy ẹ̀. Ó fine gan.
You're welcome, ma.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ah, ìwọ, ṣé ò ní wálé mọ́ ni àbí báyìí ló fẹ́ máa gbé?
Mummy, báwo lè ṣe máa sọ̀rọ̀ báyẹn? Bí mo kí mo ti marry, ilé ọkọ mi ni mo dẹ̀ máa gbé. Wọ́n lè ṣe gba transfer wá síbí báyìí.
Ẹ ti gba transfer, so ẹ ti pa ẹ ti kún lẹ́yìn mi. Ìyẹn náà dáa. Ṣé bí táyìn ò bá lè wá mi wá, èmi lè máa wá yín wá.
Àbí tí n bá wà ẹ̀ lé mi? Ṣé ẹ máa lé mi?
No.
Tẹ́ bá ti lé mi, sún tébù fún mi. Àníkọ́ sún tébù fún mi. Ìwọ ọmọ bọ́ọ̀ gbé ohun Fọlá sókè mẹ́rin. Láìta mi dáa.
Ma Fẹlá.
Fẹlá Aníkúlápó Kútì, àbó òní nílé.
No, mọ́mì, àwọn orin àgbàlagbà táwa ní bíi Òbí, Sunny, àwọn Odòláyé Àrẹ̀mú, àwọn.
Gbogbo àwọn yẹn, àwọn àṣẹ ló ń gbọ́ o. Èmi ò ń gbọ́ gbogbo àwọn yẹn, Fẹlá lèmi ń gbọ́ o. Bàbá 70. Ó máa gbọ́ ni water. You no get any more. Eh? Water tí bàbá ń sọ ni. Water. Ọ̀yá ìwọ, dìde mú kọ́ọ̀pù fún mi. Ọ̀yá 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 mú wá gbé Fẹlá sí. Láìta mi dàbí ti ẹ̀rọ kò sí.
Tí a lè sọ bóyá mo ní Fẹlá.
Baálé kan, ṣẹ́wà, ibo lẹ̀yin ń lọ?
Báwo ni? Your way ẹ ni màá lọ.
Ẹ̀ẹ́n,
Báwo ni?
mo wà,
Sure, okay.
mo wà òkè.
Okay. And ọkọ ẹ̀ ńkọ́?
Ó wà.
Mi ò mọ̀ pé àbúrò ẹ̀ ni.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
And ó actually.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, mo ti débi tí mo lọ. Yeah, just right here. Ibi tí mo lọ.
Àbọ̀ mo ṣe gbé ẹ̀sìn ni.
No, ibi tí mo lọ gangan gangan ni, ìjọba mi clear dáadáa. Ẹ̀hẹ́n. It's okay, it's okay here. It's okay.
Ó sọ.
Thanks for the ride.
It's okay, it's okay. It's okay. I'm Jenike. Mo lọ sí guest room kó lọ relax rẹ̀. Tó bá dọ̀la, a máa sọ yòókù.
Yeah, it's okay. Àǹtí mi jẹ́ ká lọ ilé. Sorry, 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 sorry. Àǹtí mi jẹ́ ká lọ. Sorry, sorry, sorry.
Ìyá olóúnjẹ kì í sàníyàn.
It's okay, it's okay, it's okay.
Ìgbà wo ló wá ṣe gbogbo eléyìí Ìmọ̀ ṣá? ẹ̀dá dára jọ lórí ọ̀la.
Sorry, it's okay. Sorry, sorry, sorry. It's okay.
Kọlọ́run má máa pé tèmi níyà, mo bẹ̀ wọ́ Ọlọ́run má ṣe mí lóní iṣẹ́.
Kì í ṣe pé bóyá ó máa ń wo irú ìwà bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀ o. Kí wò ó? Ṣàdédé ló kọ̀ pé wà èèyàn just from nowhere. Èmi dẹ̀ mọ̀ wípé lágbára Ọlọ́run ọba tí mò ń sìn, Ọlọ́run á bá mi kó sí inú.
Àmì o, àmì.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàárín wa yìí, gbogbo ẹ̀ pátápátá á dópin. Because like seriously, I don't understand. I just don't understand what is happening. Kò yé mi.
It's okay. Ẹ ṣáà má bínú. Hmm? It's okay. Ẹ má bínú. It's okay.
Mi ì bínú mọ́. Baby mi, baby mi, baby mi. Baby mi. Ah. So ibi ló wá jókòó sí tó wá fi mi ka pépà. Uh-uh. That's not fair now. Tí mo lè sọ wípé omi tútù wù mí mú látẹ̀kùn. Tí mo rò pé ó ti máa bá mi lọ kí ẹ̀ tẹ́ ibà ló wá jókòó sí. Ó dànù. Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Bá mi lọ sínú kíchìn kí lọ gẹ́ẹ̀tì omi tútù yẹn, ó wù mí mu nǹkan.
Ok, omi tútù.
Yes, darling.
Kí n lọ bẹ bu wa. Mo rò pé ó ti ya wèrè. Ṣé kò ṣe pọ́n díẹ̀ ṣá? Mo lọ Ti lóyún. Kémi lọ kí lọ bẹ pé mi wọ́n fẹ́ sọ mí dìgbà òdá nínú ilé. Tí ó gbádùn báyìí.
Baby, me take it easy. Kí ló dé you're shouting? Why are you getting yourself all worked up? Lórí pé bá mi lọ get me tútù kó lé tó yẹn now.
Ẹ̀ẹ́ tá lóyún ẹyẹ gbọ́dọ̀ ti rí kùn.
No, that's not what I'm saying. Why are you getting worked up?
Èmi ni mo ń gẹ́ bá ṣe worked up àbí? Wàá wà worked up jẹ́. Ó wà wà worked up, mo rò pé nǹkan ṣe ẹ sá. Èmi wà worked up.
Rárá ò wà worked up. Ó wà worked up. Oh! Oh! Hey!
Ọ̀rọ̀ pẹ̀lú ẹsẹ̀ mi. Ọ̀rọ̀ pẹ̀lú ẹsẹ̀ mi.
Yeah!
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sá. Iṣẹ́ èṣù ni, ẹ má bínú sá. Irú ò tún ní ṣọmọ lọ́wọ́ mi mọ́, àṣìṣe ńlá gbáà ni sá.
Ẹnu ẹ̀dákẹ́jà ní ìpẹ́lẹ́ ṣíṣe tó ló ń ṣe. Òun ṣàṣìṣe ló kí ọmọ wọlé fún mi ló ń lọ báyìí. Ó ṣe ọmọ báṣabàṣa báyìí fún mi. Mo fẹ́ gba ilé lọ́wọ́ ni. Mo dẹ̀ wọ́n ẹ, mo sọ fún ẹ. Ah ah, kí ló ń jẹ́ ọlọ́wọ́ gan tó fi jólẹ̀? Ọtí ló mu ni àbígbó? Irú ábì burúkú wo ni ẹ? Òun kí kó kí obìnrin mọ́lẹ̀ kó máa lù. Lagos State ti ṣòfin ẹ o, wọ́n ti ṣòfin ẹ o. Kó má dàbẹ́ ni pé ẹnìkan rán ọkọ ọmọ ẹ lọ sẹ́wọ̀n o. Ah ah, láìpẹ́ láì jìnnà ẹ̀ẹ̀mejì ẹ máa dọlọ́mọ. Yes, ṣé nǹkan tó fẹ́ kọ́ ọmọ yín máa kọ́ lọ́dọ̀ yín nìyẹn ni? Pẹ̀lú condition tó wà yìí, ó ń jìn, ó ń jìn, ó ń jìn, ó tiẹ̀ bẹ̀rù.
Ẹ ṣáà má bínú torí Ọlọ́run.
Inú ilé ń bí i ló máa wà, máa lọ fún antenatal net tí ó máa fi bímọ. Yes.
Ah, daddy, ẹ má ṣe bẹ́ẹ̀.
Máa ṣe bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò ní wà òkè.
Daddy, Daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́ sá.
Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Kó tún kí ẹ mọ́lẹ̀ kó lù ẹ ní kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. O yóò fẹ́. Àmì tí ẹ mọ nǹkan dónádóná ìjọ wo ló dà báyìí, ò kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà.
Ẹ má bínú sá.
Ó tẹ́ ẹ lọ́rùn kó máa bá padà lọ. Má jẹ́ gbọ́ bẹ́ẹ̀ mọ́ o. Ṣùgbọ́n kókó rẹ̀ jáde kúrò níbí báyìí. Ẹ máa lọ lẹ́yìn.
Ṣé sá?
Last warning nìyẹn. Last warning nìyẹn. Èmi máa ń fọlọ́pàá máa nà mí o. Mi ò kọ́ o.
Oh, Daddy, kò ní ṣe mọ́ sá.
Mi ò ní ṣe mọ́ sá.
Mo máa ń fọlọ́pàá máa nà mí. Mo dẹ̀ máa ń lọ lé ọmọ mi lọ kẹ́rù ìyàwó ọmọ mi jáde. Kò léwọ̀.
Ẹ tí ẹni tèmi, ẹni kó tèmi sá torí kò ní ṣe mọ́, kò ní ṣe mọ́ dáadáa.
Tó bá ṣe dáadáa. All right.
Ti bẹ̀rẹ̀ dáadáa báyìí. Má bínú.
Dàbọ̀.
Ẹ ṣé sá.
Careful.
Ẹ sá.
Ṣé wàá okay ṣá? Ó wà okay. Ọ̀rọ̀ àmà lọ.
Bàbá, bàbá.
Get out of my sight, sir. Leave my presence.
Ẹ tí ẹ kọ́ lọ́wọ́ mọ́. Kí ló dé náà? Kí ló dé tó ṣe máa ń ṣe bí ẹni tí ẹ̀jẹ̀ ta sí lọ́pọlọ? Kí ni problem ìgbésí ẹni ayé ẹ̀kan náà? Tó bá yẹ pé ọmọ ẹ̀kan ló máa kọ́ra mọ́, wàá kọ́ra mọ́ látàrọ̀ títí dalẹ́ ni. Tó bá tiẹ̀ ń dí ẹ̀ tí wọ́n ń sà sí ẹ̀, ó yẹ kó ọkọ̀ ṣe sọ́ra rẹ̀ náà. Àdé bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹsẹ̀ bẹ́ẹ̀ tó ń ṣe bí wèrè. Ṣé wọ́n mọ̀ kó wà òkè rárá ni? Èmi bá pàtẹ́wọ́ fún ẹ. Ó lè ṣe ọkọ. Kí wọ́n bá ọ̀rọ̀ kò ní wèrè ni. Èmi kàn wú ẹ ni. Ó ní wèrè ò lára wà náà. Ó ní kọ̀kọ́ kí ló ṣe náà?
Èmi lè jẹ́ tasí lọ́pọ̀lọ́ àbí kọ́lọ́.
Ẹ̀jẹ̀ tá sẹ́lẹ̀ kọjú ẹ̀ mad man.
Mo wà ní ẹ̀tọ́ ti yá wèrè.
You are mad, you are crazy.
Èmi máa.
You are crazy man. You are crazy mad man.
Ìwà ìwà ẹni tó ya wèrè.
You are crazy.
Ìwà craziness yẹn mo máa mi ò lè ṣe.
Kí ni? Wọ́n lè ṣe. Wọ́n pọ̀ lẹ́kọ̀ọ́ ọjọ́ ìlú lè ṣe.
Àti máa jẹ lọ.
Wọ́n lè ṣe wẹ̀
Ilé o, torí tó bá padà wọnú ilé, tó bá tún kí ẹ mọ́lẹ̀ àtúndù ẹ o. Tó síbẹ̀. Ń bọ̀ sínsìnsìn àmọ́ máa wí. Hello, Dénìkẹ́. Wo bá mi ní ilé nífẹ̀ẹ́ mi sínsìn. Èmi náà tún lọ síbẹ̀. Bá mi ń bẹ̀ ń sìn. Ọkọ ẹ ti kì mọ́lẹ̀ tí fẹ́ lù pa. Tó bá possible wà tọkọ ẹ̀ ṣọ́kọ ẹ̀ náà wà around. Tí ò bá sí around kò necessary. But tó bá wà around, ẹjọ́ máa bọ̀. Ẹ bá mi ń bẹ̀ ń sìn. Èmi sì lọ yẹ.
Tó sọ pé mo nílò sperm count, pé mi ò lè bímọ. Pẹ̀lú test tí mo wá ṣe the last time tó tún reveal the same thing pé mi ò lè bímọ, pé kò sí any improvement. Ó ti ń fún mi ní concern. Èmi ni mo ti fẹ́ ṣègbéyàwó yìí, mo máa gbéyàwó sílé, mi ò dẹ̀ ní lè bímọ. Hi.
Ọ̀rẹ́, gẹ́gẹ́ bó ṣe sọ, the last test tá a ṣe lọ́dọ̀ mi, ó indicate pé ìwọ ò lè dá ọmọ bí. Ṣùgbọ́n èmi máa gbà ẹ́ nímọ̀ràn pé má ro rẹ pin, ìgbéyàwó ló ń súnmọ́lé. A máa ṣègbéyàwó, ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ ọlọ́mọdé, ẹjọ́ máa máa wá ọmọ kiri ni. Ẹ máa sáré sọ́tùn, ẹ máa sáré sósì. Ìwọ dẹ̀ máa máa jẹ́ kó máa yé wọn pé ìwọ ò mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Torí tèmi bá máa sọ fún ẹ, tẹ́ní miracle bá máa ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ yìí, a jẹ́ pé Ọlọ́run gan fẹ́ kí gbogbo ayé mọ̀ pé òun gan lọ́lọ́run. Ṣùgbọ́n mi ò ní kí o sọ fún ìyàwó ẹ o, torí wọn kì í sọrú ẹ̀. But èmi ò ní parọ́ fún ẹ o, o ò lè dá ọmọ bí.
Kai.
Ohun Ọlọ́run ó ṣe kò fi hàn ènìyàn. Àṣeyọ̀wò lọ́ba tó dá wa. Wá fi mí dára ire Elédùà, kí n má jìyà gbé fi mí dára ire. Ohun Ọlọ́run ó ṣe kò fi hàn ènìyàn.
Tunda.
Àṣeyọ̀wò lọ́ba tó dá wa.
What do you think you are doing?
Wá fi mí dára ire Elédùà.
Mo ní kí ló rò pé òun ṣe náà? Ó fẹ́ pa mí lọ́mọ. Mo fẹ́ gba ilé lọ́wọ́ ni. Dá mi lóhùn.
Ẹ wò dáadé, ẹ tí ẹ má bàa rojọ́ kankan. Ṣé tẹ̀rí bí mi ṣe wà yìí, mi ò ṣe mọ́. Ẹ ṣàní kó ibikíbi tó bá gbọ́mọ mi sí kó lọ gbọ́mọ mi wá fún mi. Èmi ẹnìkan ni ẹ ṣàní kó gbọ́mọ mi fún mi. Kó gbọ́mọ mi fún mi.
Ẹ rọra dúró síbi tẹ́ wà jíjẹ.
Màá lè kàn.
Tẹ́ bá gbé ẹsẹ̀, mo lè ṣe nǹkan tí ò jẹ́ kí n ṣe o. Mo lè wá tí ò jẹ́ kí n wo.
Ẹ dúró síbi tẹ́ wà. Tí mi bá dúró síbẹ̀ ńkọ́? Wàá lù mí. Àbí wàá pa mí?
Ẹ béèrè lọ́wọ́ ọmọ yín. Ẹ béèrè pé ọmọ tó bí ta ló bí fún? Ta ló bí ọmọ náà fún ẹ bí?
Ah ah ah. Tó sọ fún mi kọ́kọ́ ẹ ti kú. Ó sì wá ń béèrè ta ló bímọ fún lérè yìí. Mo béèrè lọ́wọ́ ẹni, òun béèrè ta ló bímọ fún lérè yìí. Irú question wo ló ń béèrè yẹn?
Mo mọ nǹkan tí mò ń sọ. Dókítà ti jẹ́ kí n mọ̀ tipẹ́ pé mi ò lè bímọ nítorí mo ní low sperm count. Ẹ wá bá mi bí, ibo ló ti rọ́mọ? Ibo ló ti rọ́mọ?
Ìwọ mọ̀ pé ní ló
Mi mọ kankan, mi mọ kó ní mi mọ. Àfi bó ṣe ń sọ yìí mi mọ.
Sọ̀rọ̀! Ẹ má jẹ́ kó sọ̀rọ̀ o. Ẹ má jẹ́ kó sọ̀rọ̀. Nígbà tí bá mú ọmọ yẹn tí mo bá pa sí, orí àpò.
Máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀. Iṣẹ́ ìṣòro.
Tani ẹ? Tani ẹ?
Èmi ni o.
Tani?
Èmi.
Ah. Ah.
Nífẹ̀ẹ́ mi.
Ọkọ mi.
Ah. My God. Ṣọ́kọ ẹ náà ló tún náà ẹ báyìí.
Ó sú mi o. Ó ti sú mi, bọ́dá Lẹ́kan, ó sú mi o.
Ah. Sorry. Unfortunately, Denike ti travel lọ sọ́dọ̀ mọ́mí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kí n manage lọ́dọ̀ yín lálẹ́ nítorí time ti lọ, mi ò lè lọ sọ́dọ̀ daddy at this time. Tó bá di àárọ̀ ọ̀la, màá máa lọ sọ́dọ̀ daddy.
It's okay.
Ẹ ṣé.
That's true.
Ó ti pa mí.
Ọlọ́run fi bẹ̀, Ọlọ́run fi bẹ̀, Ọlọ́run fi bẹ̀, Ọlọ́run fi bẹ̀, torí Ọlọ́run, torí Ọlọ́run.
Kò fi lé fún mi. Ikọ̀ ikọ̀.
Stop it! Stop it! Níbo lọ? Wá jáde lẹ́yìn, fúnra mi máa yìnbọn pa ẹ́.
Ìwọ ló fi ọ̀bẹ yìí jẹ mí iṣu. Káàdì mi ò wá mọ̀ pé mi ò lè ṣe. Ẹ tí wọ́n fọ́ máa lè lọ bí àbí.
Ẹ rí i pé ọ̀pọ̀ ayé jẹ́ ìwọ yìí. Ọ̀pọ̀ ayé jẹ́ òun ni ẹ. Ẹ fẹ́ bà mí lórúkọ jẹ́, Ọlọ́run ní fún yín ṣe. Ẹ fẹ́ bà ìran yìí jẹ́, irọ́ lẹ pa. Ìwọ Mr. Olórí burúkú. Ògbórí ìyá tàkà sọmọ. Ó ti hàn pé nínú ìran yín bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Ẹ̀jẹ̀ ṣekúṣe ó ràn nínú ẹ̀jẹ̀. Wọ́n wá sọ fún yín pé ibi tó ṣe dé ayẹ̀ lẹ́nu. Ọlọ́run ọba Elédùmarè, irú ayé wòye tí wo ló ń bá agbọ́rò eléyìí sí. Dúró náà nífẹ̀ẹ́ mi, kí lẹ ṣe jẹ́ òun ojú ara yín? Ẹ ń wojú ara yín, ẹ̀ ń ṣèṣekúṣe, ó ò dẹ̀ rántí àbúrò ẹ̀. Iṣu òṣìwò ló ń purọ́ ló ń sọ. Dáhùn! Ẹ wo, màá lé akátá lọ tán, màá wá fàbọ̀ fún adìẹ. Tí ọmọkùnrin yìí tó bá lò máa pa ẹ́, òun máa pa ẹ́, òun máa pa gbogbo ẹbí. Ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Torí tó bá jẹ́ mi ni òun máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá tiẹ̀ jẹ́ ni, irúfẹ́ òṣìwò lọ́wọ́ ní sí. Dábì lóhùn, ẹ wá bá yé ọmọ ọlọ́mọ jẹ́. Ṣọ́ lè ṣe wọ́n lè ṣe bẹ́ẹ̀ fún wọn? Ṣọ́ lè ṣe bẹ́ẹ̀ fún wọn kí n gbà á? Ayọ̀mídé. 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 No, Ayọ̀mídé. Look at me very well. Look at me very well. Mo mọ̀ pé wọ́n ti rẹ̀. Bẹ́ẹ̀ni, ní bá wà. Ẹ jẹ́ kó máa lọ. Ó dá mi lójú pé bó ṣe lọ yàtọ̀ rámírámí. Ẹnìkan ò ní rábọ̀ ẹ̀. Ṣé o mọ̀ pé ìjọ tó kọ́kọ́ dọ̀dọ̀ mi tó lóun níyà ò ní bàbá wọn? Mo sọ fún ẹ pé má wọrí, máa dúró fún ẹ gẹ́gẹ́ bí ìyá àti bàbá. Ọ̀rọ̀ bàbá àtọmọ ni mo fẹ́ bá ẹ sọ. Ọlọ́run dẹ̀ mọ̀ pé mi ò tán ẹ́. Sórí Ayọ̀mídé, tọ́rọ̀ bá rí báyìí, èyí máa ń gbà fọlọ́run ni. Torí ká gbà fọlọ́run sí i. Torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó ń gbọ́dọ̀ bá yàn gbọ́ ni. Ọ̀rọ̀ ìtìjú ni, ọ̀rọ̀ ìdọ̀tí ni, ọ̀rọ̀ ìdójútì ni. Fún èmi pàápàá, àfi k'Ọlọ́run bá mi tún ẹbí yìí ṣe. Mo fẹ́ kó fọkàn ẹ balẹ̀. Low sperm count, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run? Ìwọ rí tọ́lọ́run dá tí ò kápá.
Dókítà ló sọ bẹ́ẹ̀, kì í ṣe Ọlọ́run. Bá òdẹ kú, iṣẹ́ ò tán. Ẹdẹ tí ò bá ìkú ó lè jàgbàdo rẹpẹtẹ. Kí ni mo ti sọ fún ẹ? Mo fẹ́ kó fọkàn ẹ balẹ̀. Gbà pé bí Ọlọ́run ṣe sọ pé ó máa rí nìyẹn. Kó gbà bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ kó rí ìbànújẹ́ ayérayé. Ìwọ náà máa bímọ tiẹ̀. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ low sperm count torí wọ́n treat ẹ̀. Gbogbo ohun tí bá nílẹ̀ ni màá fi ràn ẹ́ lọ́wọ́ láti jẹ́ kó ṣeé ṣe. Ó ti gbọ́? Ọlọ́run á ṣe tiẹ̀ fún ẹ tó máa jẹ́ tiẹ̀ tó máa bá ẹ kalẹ̀. Tó bá ní kó sí ọmọ ìsọwọ́, kó takú délẹ̀, kò sí ìgbàkigbà tó máa máa rí ọmọ yìí tí inú ò ní máa bàjẹ́. Ọlọ́run dẹ̀ ní bá ẹnu jẹ́. O sì young, o ní jágàn, o dẹ̀ ní ṣàgùn alẹ́. O ti gbọ́? Ṣé o ti gbọ́? Bímọ tiẹ̀, mo sọ bẹ́ẹ̀. Níbo lọmọ wà? Lọ́dún lọ́dún lọ́dún. Ta ni kó lọ bá ẹ gbé? Ta ni kó lọ bá ẹ gbé? Èmi ní kí lọ bá ẹ gbé. Lọ gbé ọmọ!
I'm sorry. I'm sorry.
Bàbá ní lójú jẹ́ ọmọ.
I'm sorry. I didn't want to hurt you. I'm sorry.
Ẹ̀bẹ̀ ó ní kí n bẹ̀bẹ̀ tì. Kí n bẹ̀bẹ̀. Kí n bẹ̀bẹ̀ pé kó gbọ́ máa lè. Get out! Kúrò kúrò bọ́tà ìtẹ̀fẹ́ rí ẹ. Bọ́tà! Bọ́tà! Mo ní kó bọ́tà.